Dúpẹ́ oore, bàbá aláàánú mi. Ẹ ṣé, mo mọ̀ dúpẹ́ oore ìgbà gbogbo. Oore rírí jẹ, oore rírí mu, oore rírí ná, oore rírí lò, oore sísùn, oore jíjí. Bàbá aláàánú mi, ẹ ṣé, mo mọ̀ wá dúpẹ́ oore. Èmi ò ní ìyàbàrà mọ́ọ̀rẹ́ jẹ. Èmi ò ní ìyàbàrà mọ́ọ̀rẹ́ jẹ bàbá mi. Dákun dábọ̀, mọ̀ṣá ìwà gbọ́pẹ́ mi. Ọlọ́run nínú àwọn ọ̀run. Mo ní mi ò sí níbi tí wọ́n ti ń fẹ́ gbà fún mi lóúnjẹ jẹ. Ọlọ́run àánú, n ò sí níbi wọ́n ti kẹsẹ̀ mi rọ̀. Bàbá mi, bàbá aláàánú mi, mo mọpẹ́ mi wá. Dákun dábọ̀, mọ̀ṣá ìgbà lọ́wọ́ mi. Mo mọ̀ wá dúpẹ́ oore ni. Bẹ́ẹ̀ ni ayérayé tó lọ kọ́ni kése. Ẹ má ṣe, mo yíká ọ̀tún, mo yíká òsì fún Elédùmarè nítorí pé àánú rẹ̀ nìkan náà ló gbé mi ró. Àánú rẹ̀ nìkan ní ń fọhùn jáde nínú ayé mi. Kí ni mo fẹ́ kà? Mélòó? Olórin kan ní, mélòó ni wọ́n rò nínú oore tí bàbá ṣe? À, oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Oore rẹ̀ pọ̀, bẹ́ẹ̀ ni ohun tí ẹ lè kà á tán. Sóre rírí jẹ, oore rírí mu ni mo fẹ́ sọ ni. Àbóre sísùn, oore jíjí, afẹ́fẹ́ lásán tí mò ń fẹ́ sí mú. Àhá! Bọ́n bá ní kí n wá sanwó ẹ̀, ṣé mo lè san ni? Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ni ẹ jẹ́ ká mọ̀ láròjinlẹ̀. Ẹni bá mọ̀ láròjinlẹ̀, òun ni ó mọ̀ mọ̀ pẹ́ dù. À, ẹ dákun, má wàá máa sọ pé ẹn, n ní kọ́bọ̀ lápò, ẹn, n tí ì lọ́kọ, ẹn, n tí ì ṣe kó mọ̀ fi lè mọ̀ dúpẹ́ oore lọ́wọ́ bàbá. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín gangan. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò ṣe what, tí ò kọ́ mọ̀. Ẹ̀hẹn. Another one is a counterfeit. Ṣé wàá rí àlejò mi tí àjọ sọ̀rọ̀ lénìí? À, ẹlẹ́yinjú ẹ̀gẹ́ ni wọ́n. Ẹ́, àwọn arẹwà Jésù. Wọ́n wà ní ìkàlẹ̀, wọ́n wà ní digbí, ṣùgbọ́n tó bá tó àsìkò, ẹ mọ̀ rí ojú tí wọn. Ní báyìí, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo mú wá fún wa lénìí tí a fi ṣíra wa létí inú. Ó ní wọ́n pé àkórí ẹ̀ ní ìfẹ́. Ẹ mọ̀ pé Ọlá ò fẹ́ràn láti máa sọ̀rọ̀ nípa ìfẹ́. Mo fẹ́ràn láti máa sọ pé ká máa jẹ́ kí ìfẹ́ kó gbòòrò láwùjọ. Apá ibi tí mò ń lọ lọ́dọ̀ ìfẹ́ tèní, òun ni mo pè ní yé rí àbùkù ọmọlàkejì nìkan. Bó bá nífẹ̀ẹ́ ọ̀rẹ́ rẹ dénú, o ò mọ̀ ní rí àbùkù rẹ̀. Gbogbo ibi tó kù sí tó kù sí, ìwọ gan ló máa bá páàṣì ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ò bá sí ìfẹ́, à, kó tí ẹ ṣe dáadáa gan, ó pé kò ṣe dáadáa ni. Ohun tí ò dáa ni. Tó jẹ́ pé gbogbo àwọn tó rọ̀gbà yìí wọ ká, wọn ò mọ̀ ọ́n ṣe. Ìwọ nìkan ló lè dá nǹkan ṣe. Yé rí àbùkù nínú ọmọlàkejì rẹ. Máa rí èyí tó dáa, tó dáa, tó dáa nínú wọn pàápàá. Nítorí tí ìfẹ́ rẹ bá kúnná, tó bá kún ojú òṣùwọ̀n, ẹ pé, Ọlá, ṣèbí mi ò rókú sí i, ṣèbí mi sọ pé kíní kan, kò dìgbà tó o bá rókú sí i. Tó bá ṣe nǹkan tí ò dáa, tó ò sì lè dáṣọ bò hòhò rẹ̀, ó ti rókú sí i. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá pé ojú ti ọ̀rẹ́ mi lénìí, ojú ò tì mí, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ò ní tìjú ni. Ẹ dákun, ẹ jẹ́ ká máa ru ìfẹ́ sókè ní gbogbo ibi tí a bá ti bá ara wa pátápátá. Nítorí nǹkan ẹyọ kan tó lè mú àwa pàápàá dàgbà sí Náà nìyẹn. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n fi ijó gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi lájọdé. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, àlejò mi, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúlé.
Ẹ rọra mà.
Ẹ kú iṣẹ́ mà.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà la wà.
Ẹ ti rí ojú àlejò mi láàárọ̀ yìí pé ó skẹ̀ǹtẹ̀ mẹ́ǹtẹ̀. Èmi tí ẹ̀ láyè máa sọ pé tí n bá ti rí wọn máa ní, ò lè kú, ò ga jù. Ó ga jù kí bí láti bí ọwọ́ gèlè yín yìí, ó dúró régérégé.
Ẹ ṣé mà.
Ó pretty.
Ẹ ṣé mà.
Ó ga, ẹ ti rí bó ṣe máa lọ lórí ètò lénìí. Ẹ jẹ́ n ṣe báyìí, ẹ jẹ́ n fún ìyá wa ní àǹfààní kí wọ́n ṣe àfihàn ara wa fún yín. Ìyá wa, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Ẹ kúlé o, ẹ̀yin ará ilé. Orúkọ tèmi ò yí padà. Èmi olólùfẹ́ yín, ọmọ yín, àbúrò yín náà ni. Lady Evangelist Nike Akilapa, tẹ́yin máa ń pè ní Sweet
Jesus.
Jésù tó dùn.
Ga, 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 ga. And let's welcome to the podium our beautiful sister. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ kú iṣẹ́ mà.
Bóyá kí n sọ pé Sweet Jesus lèmi máa pè lórí ètò lénìí. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ wọ́n sí Sweet Jesus, wọ́n ti dárúkọ wọn gangan fún wa. Wọ́n ní orúkọ tàwọn ni Nike Akilapa.
Bẹ́ẹ̀ni.
AKA Sweet Jesus.
Jesus.
Ìyá wa, kí n tiẹ̀ tó tẹ̀síwájú, irú àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe?
Ah, iṣẹ́ orin mò ń ṣe. Iṣẹ́ orin.
Iṣẹ́ orin.
Yes, orin ẹ̀mí.
Wo? Orin ẹ̀mí.
Orin ẹ̀mí.
Lẹ́yìn orin ẹ̀mí, iṣẹ́ orin ẹ̀mí ńkọ́, ṣé ó tún ní iṣẹ́ ẹ̀mí tẹ́ tún máa ń fi pàwọ́dà bóyá tẹ́ ẹ bá sí ní orí ìjọsìn tẹ́ ẹ̀ ń kọrin?
Ẹ̀bẹ̀ a máa ń ṣe business jẹ́jẹ́.
Ẹ̀ ń mú business díẹ̀díẹ̀ mọ́.
Bẹ́ẹ̀.
Ẹ fi ṣe ọ̀nà kan ò wọ, ọ̀nà kan ò wọjà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ tiẹ̀ jẹ́ ń gbọ́ ẹ ní AKA Sweet Jesus, AKA Sweet Jesus. Báwo ni orúkọ Sweet Jesus yẹn, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Ẹ ṣé mà. Àwo àkọ́kọ́ tá kọ́kọ́ ṣe, orúkọ yẹn ni Sweet Jesus. Òun náà fún wa ń pè wá ní Sweet Jesus, Sweet Jesus, Sweet Jesus. Bẹ́ẹ̀ ni mà.
Tí ẹ̀yin wá mú iṣẹ́ orin lọ́kùnkúndùn, ó tó ọdún mélòó?
A ti súnmọ́ 20 ọdún nísìn. Bóyá ó kú ọdún kan kó pé 20 ọdún.
Tẹ́ ti mú iṣẹ́ orin lọ́kùnkúndùn, tẹ́ ti mú gẹ́gẹ́ bí iṣẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó kù bí ọdún kan kó pé 20 ọdún.
Bẹ́ẹ̀ni.
Kí ni àwọn àpẹẹrẹ tẹ́ ẹ rí nígbà yẹn tẹ́ fi mọ̀ pé, ah! Mo ti mú iṣẹ́ yìí ní ọ̀kúnkúndùn àbí màá mú lọ́kùnkúndùn?
Mo kàn, ìgbà yẹn náà, mo kàn bára mi náà ni. So I dey continue from there.
Ẹ kàn bára yín nídìí iṣẹ́ orin.
Iṣẹ́ orin náà nítorí pé a nífẹ̀ẹ́ sí. A nífẹ̀ẹ́ sí, a dẹ̀ ti ń kọ́ láti kékeré. A ti ń kọ́ láti kékeré. Then ìgbà yẹn, torí ibi táwa ti bẹ̀rẹ̀ bí oko ni. Kò ń ṣoko, you know, city, you know.
Ẹ city.
So, but, so táwọn olórin bá wá wà, àwọn tó jẹ́, tó ti dàbí àgbàlagbà ń sìn nígbà yẹn, ṣùgbọ́n àwa sì kéré nígbà yẹn. So tá bá rí wọn nígbà yẹn, ah, ó máa dà pé ìlú òyìnbó náà ti wá. Ṣé àwọn mo sọ pé ibi tá a wà kò ń ṣe Èkó, kò ń ṣe ẹ̀hẹn. So ó máa dà pé bí Èkó náà ti wá. Nígbà yẹn a máa ń rí wọn bí, ṣé mọ̀, àwọn tó ẹni tó súnmọ́ Jésù. So ṣé mọ̀, ah, a máa wò, a máa wù mí pé, ah, mo fẹ́ dàbí ẹni, mo fẹ́ darapọ̀ mọ́ wọn. So bá dẹ̀ ṣe bẹ̀rẹ̀ náà déédéé. But before then, a ti ń kọ́ ní church, a ti ń ṣe wẹ̀rẹ̀, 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 wẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni.
Ìgbà tí ẹ ti wà ní kékeré, bóyá lẹ ti wà nínú àwọn choir.
Bẹ́ẹ̀ni.
Àfọpẹ́ fọlọ́run. Ẹ máa kú dá, a máa dá yẹrẹyẹrẹ báyìí.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ẹ̀yin wá mú lọ́kùnkúndùn yẹn, bí mo ṣe ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan yẹn, mo sì tún fẹ́ tún béèrè pé àwọn àpẹẹrẹ wo lẹ rí? Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀? Bóyá mi ì fẹ́ sọ sí yín lẹ́nu, àwọn àpẹẹrẹ wo lẹ rí tí ẹ fi mọ̀ pé à, iṣẹ́ orin yìí o, mo ti mú lọ́kùnkúndùn?
Okay, ó ti yé mi dáadáa bẹ́yẹn. Ìgbà tí mo parí higher institution, so mo wá ń wò pé torí kí tó parí institution ni mo ti ṣe first album. Ó ti yé yín bẹ́yẹn?
Ó ń yé mi o.
So gbogbo ìgbà tí mo lè ṣe first album, mi ò ṣe ń ṣe pé mo fẹ́ máa ṣe bí iṣẹ́.
Bí iṣẹ́.
Mo kàn ṣe pé iṣẹ́ Olúwa. Ẹ̀hẹn. But ìgbà tí a bá parí higher institution, tá wá bẹ̀rẹ̀ sí ní wá iṣẹ́, tá a rí iṣẹ́, ẹni tó yẹ kó fún wa níṣẹ́ nígbà yẹn, tó jẹ́ bí ará ilé wa gangan, tó jẹ́ pé ìgbà yẹn tó wá fẹ́ fún yàn ní iṣẹ́, wọ́n lè fún yàn ní iṣẹ́ láì ṣe pé iṣẹ́ sì wà ńlẹ̀. Tó jẹ́ pé ìgbà tó bá tó time tí iṣẹ́ máa wà ńlẹ̀, wọ́n á kàn, ó ti yé yín bẹ́yẹn. But ẹni yẹn ò ṣe, ó wá ní, "À, ṣebí music ló sọ pé o read, ó dẹ̀ lọ máa kọrin." Ó dẹ̀ ti wá lọ bí ẹ̀ẹ̀mẹta tó wá ń dípò wọ́n dodge, wọ́n ṣe. So ẹlẹ́ẹ̀kẹta yẹn wá dùn mí gan, ṣé mọ̀? Ó wá dùn mí, mo wá sunkún, mo ṣá wá gbàdúrà. Ṣé mọ̀ ọ̀rọ̀ tó wá sọ yẹn ṣá? Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní pray nìyẹn tá ṣe bẹ̀rẹ̀, tí mo wá lọ finally, finally.
Sí di iṣẹ́ orin. Mo ti like ọ̀rọ̀ tẹ ní wọ́n sọ yẹn. Ẹ mọ̀ pé àwọn ẹlòmíì gbà mí, wọ́n máa ń sún yàn báre.
Bẹ́ẹ̀ni.
Táwọn sì máa rò pé bóyá àwọn ń gán yàn.
Bẹ́ẹ̀ni.
Ṣebí music ló ṣe ní school.
Bẹ́ẹ̀ni.
Ṣé music lẹ́yìn lọ kà ní ilé ìwé?
Bẹ́ẹ̀ni.
Ilé ìwé wo lẹ ní àǹfààní láti lọ?
Ọ̀ṣun State College of Education, Iléṣà, Iléṣà.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ni mà.
Ah, hey, ará ilé, àbí kí n sọ pé ará oko wájà.
No, ará ilé wájà ni o.
Ará oko wájà.
Rárá o, ará ilé wájà ni.
Ilé fi ọwọ́ òsì júwe ilé ìwé òun. Ah, Ọ̀ṣun State College of Education.
Bẹ́ẹ̀ni mà.
Ọ̀ṣun kọ́.
Bẹ́ẹ̀ni mà.
Ọ̀ṣun kọ́ lẹ lọ.
Bẹ́ẹ̀ni mà.
Ó dáa, ó dáa. A máa sọ ibẹ̀ lẹ ti ka music.
Bẹ́ẹ̀ni mà.
Music and kílẹ̀. Ṣé music Full major ni music.
Major. Major,
Yeah, a sì máa sọ ọ̀rọ̀ lọ sí apá bí ará oko wájà yẹn. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀ṣun kọ́ tẹ́ ẹ wà nílé tẹ́ ẹ tí ń wò mí, ẹ kí sọ pé great Osquad.
Yes o, yes o.
Mo tiẹ̀ like Ẹ tètè yá dá mi lóhùn pé ẹ àwa tó sí bí.
Great o. Yes o.
Ó dáa, ó dáa. Ó wá dàbí year 2002, 2003 lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ orin fully.
Bẹ́ẹ̀ni.
Ẹní ẹ ti ṣe àwo orin jáde kí ẹ tó ṣe tán nílé ìwé gíga. Ní ọdún wo lẹ kọ́kọ́ ṣe àwo orin àkọ́kọ́ yẹn bẹ́yẹn?
2000.
Year 2000.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ pe àkórí ẹ̀?
Sweet Jesus.
Sweet Jesus. Ó ní bí track mélòó nínú?
Ah, ó ní track bí mẹ́rin àbí márùn-ún. Màá ti gbàgbé, mo sábà ní Sweet Jesus. Torí ìgbà yẹn, ayé ẹ ti mọ̀.
Màá ti gbàgbé. Bẹ́ẹ̀ni.
Kò ṣayé CD. Àwa a tún fi pencil àbí bírò, a tún fi yí padà.
A máa fọwọ́ yí.
Késẹ́ẹ̀tì.
A máa fọwọ́ yí ni.
So, bẹ́ẹ̀ mà.
Ìyẹn ló máa ní side A.
Bẹ́ẹ̀ni, side Yes o.
Side B.
But nínú ẹ̀, there is a praise lyrics there. There is Sweet Jesus there. Then there is orin àdúrà. Ó wà ńbẹ̀. That is the normal rules of my album. Then one thing I normally do again, tó jẹ́ pé full album tí ń ṣe single tá à ń ṣe ń sìn, kò sí orin ìwàásù máa wà ńbẹ̀. Because that is what we are preaching. That is even the major. Yeah. So all my album kò sí, we sing praises, we will sing prayer, because gbogbo ẹ̀ náà là ń ṣe ní ayé, we praise God.
Bẹ́ẹ̀ni.
Then we pray.
Bẹ́ẹ̀ni.
Then church dey preach to us.
tún gbọ́ wàásù.
So mo máa ń wà ní all my albums.
Orin ìwàásù, orin ọpẹ́ àti orin àdúrà.
Yes, ma'am. Yes. Bẹ́ẹ̀ni mà.
Àwọn ìlànà tẹ́yin gbé kalẹ̀ tẹ́ fi máa ń ṣe àwọn àwo orin tí yín nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn Sweet Jesus ìyẹn, mélòó mi lẹ tún ti wá ṣe lẹ́yìn?
Mo ti ṣe mẹ́rin.
Ti ṣe Album mẹ́rin.
Mẹ́rin, bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni mà.
Ṣé lè rántí wọn àti ọdún tí wọ́n jáde?
Yeah. Ah, mo lè má lè rántí ọdún yẹn, but màá rántí àwọn albums yẹn. Ire ni tèmi. Ọlọ́run fọwọ́ kàn mí. Abundant Praise. Àbí?
Àti àìgbọ́fá láìwòkè.
No, ah, rárá. Ọlọ́run fọwọ́ kàn mí, ire ni tèmi, abundant praise. There is still another one.
Èwo ló gbẹ̀yìn nínú àwọn tẹ́ka?
Ọlọ́run aláàánú mi.
Ọlọ́run aláàánú mi.
Èmi.
Aláàánú mi ni.
Ọlọ́run aláàánú mi.
Ah, Ọlọ́run, sweet Jesus.
Màámi.
Ẹ selfish. Aláàánú mi.
Oh, màámi. Mi. Sweet Jesus. So bóyá káwọn náà sọ titi wọn.
Aláàánú gbogbo wa ni. Ah, gbọ́, ẹ gbọ́ gbogbo ẹ̀yin ará ilé. Wọ́n ní àpèmọ́ra ẹni báyìí la máa ń pè tèmi dire. Ọlọ́run aláàánú mi.
Aláàánú mi.
Ẹ̀yin náà ẹ sì sọ ti yín. Kọ́ má pé ńgbà Ọlá àti Sweet Jesus ń sọ tí wọn. Ṣé ẹ̀yin náà lè gbé ẹnu ti yín fún alágbàfọ̀? Ìyá wa, a ṣe ìjọ wa lórí ètò, ṣùgbọ́n a fẹ́ dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó?
Sweet Jesus wà ńbẹ̀.
Tó wà nínú fọ́nrán ni o, nínú fídíò.
Yes, Ọlọ́run aláàánú mi ọ̀, but ó wà nínú kí ló kí láti máa rí o, YouTube láti máa rí o.
Èwo lẹ fẹ́ ká kọ́kọ́ wò? Kò sí wàhálà.
Sweet, Ọlọ́run aláàánú mi yẹn, praise medley ni.
Èwo lẹ fẹ́ ká rè kọ́kọ́ wò báyìí? Èwo nínú méjèèjì?
Bẹ́ẹ̀ pé Sweet Jesus ni ó wà ńbẹ̀, Sweet Jesus wà ńbẹ̀. Very good video wà ńbẹ̀.
Àlejò mi ní ká lọ wo Sweet Jesus láti ọwọ́ Níkẹ́ Akílápá. Ká fi fi ẹsẹ̀ rajó nílé. Tí a bá padà dé, a máa wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ ra lé, má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀. Èmi àti àlejò mi náà la jọ ń jíròrò lórí ẹni wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé mà.
Ẹ rọra mà.
Yes, ma.
Àwọn aráalé, wọ́n fi ẹ̀mí, wọ́n fi ń bá yín tẹ̀síwájú. Bá ṣe ń sọ̀rọ̀ àwọn àwo orin yín tí ẹ ti gbé jáde, ẹ sì ti ka oríṣìíríṣìí fún wa. Ẹ jẹ́ kí n ṣe báyìí. Nígbà tá a dé, mo ní à, gbajúgbajà olórin ẹ̀mí, ẹ̀yin gan sọ pé ẹ tí ẹ ní iṣẹ́ ẹ̀mí tẹ́ ẹ ṣe, àfi iṣẹ́ orin ẹ̀mí yìí náà ni. Àwọn ará ilé sì fẹ́ gbóhùn yín. Èwo lẹ fẹ́ kọ́kọ́ fún wa náà nínú àwọn orin tí yín ká tí ẹ fi gbọ́ ohùn yín lé?
Sweet Jesus, I no go forget you for the suffer wey you suffer for me. Eh. Sweet Jesus, ah, sweet Jesus, oh, eh.
Sweet Jesus, ah,
Sweet Jesus,
oh,
eh.
Ẹ̀hẹn, ẹ sì tún máa kọrin míì fún wa kó tó di pé a máa kúrò lórí ètò lẹ́nu.
No problem.
Láti bí kí n sọ pé 20 ọdún ó dín díẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ fún wa tí ẹ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí yìí. Ṣé ó ní àwọn àsìkò ìgbà kan tí ẹ ti wò pé, màá ní mo kàn ṣe mistake dé ìdí iṣẹ́ yìí níṣẹ́ tí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ti ṣẹlẹ̀?
Ó wà, but tí èèyàn bá mọ nǹkan tó gbà àti ibi tó ń lọ, if you are real, kò sí kó má rí ìpèníjà tàbí ìdojúkọ. But ó ní ká tújú ká.
Nítorí a sì ti ṣẹ́gun ayé.
Ó ti ṣẹ́gun. Yes. So ó wà dáadáa, mélòó la fẹ́ sọ?
À, ẹ ṣe ká wo díẹ̀ kí àwọn tó ń bọ̀ lẹ́yìn tí wọ́n fẹ́ dàbí Sweet Jesus kí wọ́n lè rí ẹ̀kọ́ kan tàbí méjì mú.
Okay. Ìgbà míì, àwọn ohun tó kọ́kọ́ ń ṣẹlẹ̀ nígbà yẹn bí ká fẹ́ lọ kọrin níbì kan, kan àwọn tó ti lórúkọ yẹn, ṣe mọ̀ káwa gan ti dé bẹ̀ ṣáájú wọn, kó jẹ́ pé àwọn yẹn gan-an náà kọ́kọ́ máa, ohun tí mo ti sọ ti yé yín bẹ́ẹ̀ yẹn.
Ó ti yé wa, ó ti yé wa.
Ẹ̀hẹn.
Àwọn náà máa pè.
Wọ́n máa pè. Wọ́n wá tiẹ̀ máa pè wá gan nígbà yẹn, wọ́n á ní 2 minutes ní o. Ẹ tiẹ̀ tí ní bẹ̀rẹ̀ gan-an tí 2 minutes á ti pé.
Wọ́n ti gba microphone.
Ṣé mọ̀? But we never stop. A dúró síbẹ̀. À ń tẹ̀síwájú. A jẹ́ kí gbogbo ohun tó ń ṣe sí wa nígbà yẹn kó discourage wa.
Ó tún
We keep on moving. We keep on moving and God has been faithful.
Ọlọ́run jẹ́ olóòtítọ́.
Bẹ́ẹ̀ ni.
Sweet Jesus, ẹ̀yin tẹ́ ń ṣe iṣẹ́ orin ẹ̀mí.
Orin ẹ̀mí, wọ́n bá sọ pé orin ẹ̀mí ni lágbájá ń kọ, orin ẹ̀mí ni tàmẹ̀dù ń kọ. Kí ni orin ẹ̀mí? Kí ló túmọ̀ sí lọ́dọ̀ tí yín?
Ó túmọ̀ sí à ń kọ́ orin ẹ̀mí tí ṣe mọ̀, orin ẹ̀mí jẹ́ nǹkan tó jẹ́ wípé teaching, láti kọ́ àwọn èèyàn ní ohun tí ó dáa, ní ìṣe wa, ní ìsọ̀rọ̀ wa, ní ìmúra wa gan pàápàá, ní ìjáde wa, ní sísúnmọ́ Ọlọ́run. Ohun tí ó túmọ̀ sí ní orin ẹ̀mí, to be, láti jẹ́yàn, láti súnmọ́ Ọlọ́run, láti súnmọ́ Ọlọ́run, because ṣe mọ̀, in the other place, ṣe wọ́n lè kọ orin kan ṣíralẹ̀. Àwa ò lè ṣerú ẹ̀. You understand?
Ó ń yé mi.
Ẹ̀hẹ́n. Ṣe mọ̀, ó jẹ́ láti tọ́yàn sí ọ̀nà ní ipa ohun tí ó dáa.
Nípa ti ọ̀dọ̀ Ọlọ́run.
Ti ọ̀dọ̀ Ọlọ́run.
Tó jẹ́ tẹ̀mí.
Ti ẹ̀mí.
Ṣé kí èmi wá béèrè báyìí, kí n bọ́ sí àárín àwùjọ bóyá àwọn olórin ẹ̀mí àbí ẹ̀yin olórin ẹ̀mí báyìí.
Yes, ma'am.
Wípé ṣé àwọn olórin ẹ̀mí akẹgbẹ́ yín, ṣé ẹ̀yin wò ó pé bí wọ́n ṣe ń kọ orin ẹ̀mí òun, ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kí wọ́n máa kọ?
Bẹ́ẹ̀ni.
Torí nígbà tí ẹ ṣàkàwé kan sí pé àwọn apá kejì wọ́n lè kọ náà, kọ síra lẹ̀, kọ ṣe. Ṣé àwọn olórin ẹ̀mí ṣé wọ́n ń kọ bó ṣe yẹ kó máa kọ? Ká kọ̀ lọ, ká kọ̀ wo on the average.
Ní ibẹ̀ yẹn èmi ò lè sọ nǹkan mẹ́. But nǹkan tí mo lè sọ ni wípé ẹnikẹ́ni, ẹnikẹ́ni, kí oníkálukú wa lọ check ara wa ní ohun tí à ń kọ, ohun tí à ń sọ, àti ohun tí à ń wọ̀, àti ìṣesí wa.
Àti ìṣesí.
Because mi ò lè dá anybody lẹ́jọ́.
Tí orin ò bá sí nítòsí.
Tí orin ò bá sí nítòsí.
Tàbí táwọn èèyàn ò bá sí nítòsí.
Tàbí táwọn èèyàn ò bá sí nítòsí. Like, mo fẹ́ mú tèmi ní gẹ́gẹ́ bí example.
Yes, ma.
Tẹ́ bá wo orin Sweet Jesus yẹn, ẹ rí i pé is a copyright from Nico Mbarga. Now, I now sang, that one was Sweet Mother, but my own was Sweet Jesus. Many people will ask me, "Ah, ó ṣe kọ́?" The reason why I sang, when I heard from God speak to me, ṣe mọ̀, thinking pé Jesus is sweeter. There are many mothers that kill their children for rituals.
Dáadáa.
Because if I'm doing this program now, I'm saying people, I must use my own self as an example.
Bó ṣe dáa náà ni.
That is the reason why we switch it. That's the reason why, because Jesus is sweeter than every other thing, than our mother. There are àwọn màmá kan wà tó jẹ́ wípé wọ́n ń fọmọ wọn ṣẹ́ṣó, wọ́n pa ọmọ wọn, wọ́n fọmọ rúbọ, àti gbọ́ oríṣiríṣi tó pọ̀ báyọ̀ àwọn ọmọ jẹ́, báyé ẹ̀gbọ́n jẹ́ fàbúrò. Mother is good, is sweet, yes, but Jesus is sweeter.
Is sweeter.
So ṣe mọ̀, so when whatever one thing you are doing, let it be lead from the Holy Spirit. Now you didn't even ask me, èmi gan mo sọ̀rọ̀ débẹ̀ the reason why that song come out, because Ọlọ́run Jésù, Ọlọ́run ó dùn ju ohun gbogbo, ju àwọn òbí wa gangan lọ.
Tẹ ṣe kọ́, Ó dùn Bẹ́ẹ̀ni.
Àìmọye òbí ọmọ tí ò lóbìí tó jẹ́ pé Ọlọ́run ló tọ́ dàgbà.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
So bí àárín yẹn ṣe
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, orin yẹn, orin Sweet Mother yẹn, òun ti lọ làgbáyé já.
Bẹ́ẹ̀.
Tá bá fi Sweet Jesus sí, á lè tètè wọ etí àwọn èèyàn.
Èèyàn.
Kò ní dà pé kéèyàn ṣẹ̀ṣẹ̀ compose orin kan, kó ṣe àwọn ní Sweet Jesus, wọn tí ẹ̀ ní gbọ́. Ṣùgbọ́n èèyàn á pa, "Ah, kí ni wọ́n tún wí?
Sọ.
Eléyìí ò kún ṣe Sweet Mother ló tún wí, Sweet Jesus."
Sweet Jesus.
Kẹ́ tó mọ̀ ohun tó ń ṣẹlẹ̀, wọ́n ti gbọ́ gbogbo nǹkan tá a fẹ́ sọ fún wọn nípa Jésù. Ọlọ́run á túbọ̀.
So òun ní àárín yẹn wípé ẹ̀mi ò lè sọ wípé bí oníkálukú yẹn ń ṣe, ṣùgbọ́n oníkálukú wa àti èmi àti àwọn èèyàn wa, àtàwọn tó ti dàgbà wa tó jẹ́ ọ̀gá wa, àtàwọn tó jẹ́ middle class, àtàwọn tó ń bọ̀ lẹ́yìn wa, kí oníkálukú ká kíyèsára, ká mọ ohun tí à ń ṣe àti ohun tí à ń kọ.
Tó ń bọ̀.
Ẹni tó bá ti ṣe mistake, kó ṣe kí ni, kó tètè padà sẹ́yìn. Torí ìbéèrè tẹ́ ẹ béèrè mi sọ pé èèyàn kan kọ eléyìí tí ò da àbí nǹkan kan.
Ó yé mi.
Yes, àwọn kan lè ṣe mistake, anybody can do mistake, but kó tètè make Yes, àtúnṣe.
Kó tètè lọ ṣe àwárí. Àwọn tí wọ́n bá wà ní ọ̀nà Tó ṣe yẹ kán máa ṣe tí wọ́n ń ṣe bí ó ṣe dá.
ọ̀nà Bẹ́ẹ̀ ma. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ti dáhùn ìbéèrè mi náà? Mo sì fẹ́ràn ọ̀nà tẹ́ ẹ gbà dá yẹn. Ẹ sì tún ti gba àwọn èèyàn gan ní ìyànjú láàárín yẹn pé tí ìwọ bá wà lára àwọn tá a lè kà pé bóyá kì í ṣe bí Elédùmarè àbí bí Jésù ṣe ní ká máa ṣe ló ṣe ń ṣe, kó tètè ṣàwárí ara rẹ, kó dẹ̀ tètè padà sẹ́yìn.
Ẹ ṣé ma.
Ṣé Sweet Jesus, ó ní àwọn ibo lẹ ti máa ń kọrin káàkiri?
Màámi. Ẹ ṣé, a máa ń kọrin nínú ìjọ Ọlọ́run. A dẹ̀ máa ń kọ́ ní occasions bí ìnáwó, bí wọ́n ṣe òkú àgbà, wọ́n ṣe ìgbéyàwó, wọ́n ṣe ìṣílé, wọ́n ṣe ìkómọ, ibi bí ayọ̀ bẹ́yẹn bẹ́yẹn tẹ́ bá fẹ́ olórin ẹ̀mí pé bí tá ti máa ń ṣiṣẹ́ nìyẹn.
Ṣùgbọ́n àwọn olórin ẹ̀mí mi máa sọ pé àwa kí ṣá ti pè mí sílé ìjọsìn, kí n lọ yin Ọlọ́run, kí n tún kúrò ńbẹ̀ nìkan làwa ń ṣe lọ́dọ̀ tí yín.
Ẹ rí pé tí wọ́n bá sọ fún yín, wọ́n á ní àwọn olórí ọ̀fẹ́. A ní oore ọ̀fẹ́ yẹn wọn lọ.
ju ara
A dẹ̀ rí àwọn tó lórí ẹ̀mí tó jẹ́ pé wọ́n ń lọ ṣọ́ọ̀ṣì gan. Tó jẹ́ pé party nìkan. Àwọn kan wà bẹ́ẹ̀ tán lórí ọ̀fẹ́ church. Ṣùgbọ́n àwa kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé a lórí ọ̀fẹ́ church, a lórí ọ̀fẹ́ méjèèjì.
Ibi tí wọ́n ti ń yayọ̀, ká bá wọn yayọ̀.
Tó ti yayọ̀, Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ ti gbọ́ gbogbo ẹ̀yin ará ilé, Sweet Jesus wọ́n ní àwọn ní oore ọ̀fẹ́ níta wọn káwọn ṣe ìsìn ní ṣọ́ọ̀ṣì, ẹ fẹ́ ṣe ìsọjí ìta gbangba, àwọn lórí ọ̀fẹ́. Ẹ tún fẹ́ kó mọ jáde, oore ọ̀fẹ́ ń bẹ. Ẹ tún fẹ́ ṣe ọjọ́ ìbí, oore ọ̀fẹ́ tún wà. Ẹ fẹ́ ṣòkú àgbà, oore ọ̀fẹ́ ń bẹ. Oore ọ̀fẹ́ náà ò ní dágbére fún yín.
Àmín, àmín.
Láṣẹ Ọlọ́run ọba mi, ọba òkè. Sweet Jesus, ọ̀rọ̀ sì pọ̀ tèmi pẹ̀lú yín máa jọ sọ. Ṣùgbọ́n a fẹ́ dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí i, a tún fẹ́ lọ fi ẹsẹ̀ rajó. Ó ní wo lẹ fẹ́ ká lọ wò nílé ká tún fi ẹsẹ̀ rajó?
Abundant praise yẹn.
Abundant praise.
Ọlọ́run aláàánú mi.
Ọlọ́run aláàánú. Ó dáa. Àlejò mi ní ká lọ wo Ọlọ́run aláàánú mi. Mo sáà ń tẹnu mọ́ Ọlọ́run
aláàánú mi.
Ká fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, a sì máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. A máa gbọ́ gbogbo àwọn àjọṣepọ̀ tó wà láàárín àlejò mi àti àwọn olórin ẹ̀mí ńlá ńlá tó kù. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti àlejò mi náà la jìjọ ń jíròrò lóòrọ̀ èní. Àlejò mi, ẹ kú kalẹ̀ ń bẹ̀.
Yes ma, ẹ kú iṣẹ́ ma.
Ẹ rọra mà.
Ẹ kú ètò.
Ètò ni o, ètò ni, ètò ni. Ẹ jẹ́ n sọ pé kó tó di pé a máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Àwo orin yín wo ni ẹ ṣe gbẹ̀yìn?
Eléyìí tá ṣe gbẹ̀yìn singles ni.
Single ni. Kí ni àkórí ẹ̀?
Òun ni Rewrite My Story, tún ìtàn ayé mi kọ.
Tún ìtàn ayé mi kọ. Tí bóyá kẹ́ fi lára ẹ̀, ẹ jẹ́ ká gbọ́ ohùn yín sí ká tó tẹ̀síwájú.
Tún ìtàn ayé mi kọ. Rewrite my story, bàbá. Tún ìtàn ayé mi kọ.
Bàbá.
Rewrite my story, bàbá.
Ó yá.
Jábésì nínú Bíbélì, olórí burúkú tó wá padà sọ́dọ̀ olórí ire. Ìyá rẹ̀ ló pè lọ́mọ ìbànújẹ́.
Bàbá.
Torí wípé a bí nínú ìbànújẹ́. Èmi ò mọ orúkọ tí a fi ń fi pè yẹ. Bóyá à ń pè yẹ lọ́mọ ìbànújẹ́. À ń pè yẹ lẹ́ni kọ̀sílẹ̀ o. À ń pè yẹ lólórí burúkú. À ń pè yẹ láláì nírònú. Àbí à ń pè yẹ ní àgàn láyé. Mọ́mí, àgàn tìyẹ́ lè jẹ́ àìrọ́mọ bí. Ó lè jẹ́ àìrọ́kọ fẹ́. Ó lè jẹ́ àìráyà fẹ́. Ó lè jẹ́ Àìrójú rere, àgàn tí ẹ lè jẹ́ àìrí bá ti ṣe.
Kábíyèsí.
Bóyá a ti sọ̀rọ̀ òdì sínú ayé rẹ. Mo fẹ́ kó mọ̀ wípé a dá ọmọ ògo.
A dá èmi gan mọ́go.
Tó bá lè gbàdúrà, kó kọrin pẹ̀lú mi wípé bàbá tún tọ́ ayé mi kọ.
Tún tọ́ kọ.
Hey, rewrite my story bá ó dẹ̀ bá mi túkọ̀, tún ìtàn ayé mi kọ. Bàbá o, rewrite my story, bàbá, tún ìtàn ayé mi kọ. Bàbá o, rewrite my story. I love this verse. Ezekiel orí 18, ẹsẹ̀ 2, Bíbélì ló fi yé mi wípé àwọn bàbá jẹ èso, eyín kan àwọn ọmọ. Ṣé ẹ̀ṣẹ̀ bàbá, àbógun ìdílé, àbógun àfọwọ́fà ló yọ ẹ́ lẹ́nu?
Bàbá mi.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ rẹ wá dàbí aláìmọ̀ ṣe. Kíyèsí, Bíbélì wípé a kì yóò wí bẹ́ẹ̀ mọ́ ní Ísírẹ́lì wípé àwọn bàbá jẹ èso, eyín kan àwọn ọmọ. Onígègé àrà, bá mi tún ìtàn ayé mi kọ. Mọ́mì, ogun tó ń ja bàbá mi kò gbọ́dọ̀ jà mí mọ́.
Àmín Jésù.
Ogun tó ń ja màmá mi kò gbọ́dọ̀ jà mí mọ́. Ogun tó ń ja ayé mi kó má jọ ọmọ mi. Bàbá o, rewrite my story, bàbá ó dẹ̀ bá mi túkọ̀, tún ìtàn ayé mi kọ. Bàbá o, rewrite my story, bàbá, tún ìtàn ayé mi kọ. Ọlọ́run o, rewrite my story, bàbá.
Ah, Olúwa, rewrite my story o.
Wọ́n bá mi túkọ̀ o.
Gbogbo ìtàn, gbogbo ohun ẹ̀tàn, ẹ̀gàn táyé fi ń gàn mí, Olúwa bá mi tún tèmi kọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà ẹ̀yà sọ tìyín.
Bàbá mi tún tàn ayé mi kọ.
Ó ṣàárọ̀ kùtùkùtù sí rere ni kí Olúwa kó máa tún gbogbo ìtàn ayé wa kọ.
Sí rere.
Ìyá wa, Ọlọ́run á túbọ̀ máa fún yín ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti máa ṣe àwọn orin tó dáa tó dáa báyìí ní lágbára Ọlọ́run. Ẹ̀yin gẹ́gẹ́ bí olórin ẹ̀mí tẹ́ ti wà ní ìdí iṣẹ́ yìí tó ti tílẹ̀ ti ta sí, ṣé àwọn àjọṣepọ̀ tó dánmọ́rán wà láàárín ẹ̀yin àti àwọn olórin ẹ̀mí tó kù?
Bẹ́ẹ̀ni, dáadáa, dáadáa.
Dáadáa.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé, kí lẹ rí tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Ah, tí àjọṣepọ̀ wà láàárín wa, torí tí mo bá ń ṣe nǹkan, wọ́n máa ń wá.
Wọ́n á wá.
Tí àwọn náà bá ń ṣe nǹkan, mo máa ń wà níbẹ̀. So àjọṣepọ̀ wà láàárín wa, a jọ máa ń celebrate ara wa. So àjọṣepọ̀ wà láàárín wa.
Àwọn wo lẹ̀yin wá ń wò bóyá bí mentor tàbí ní kò pẹ́ kò pẹ́ tẹ̀ sì tún fẹ́ bá ṣiṣẹ́ papọ̀ láàárín àwọn olórin ẹ̀mí tó kù?
Ìbéèrè yẹn ti pín sí méjì.
Ọ̀nà méjì.
Mentor mi, Bíbélì ni. Gbogbo ohun tí Bíbélì ní kí n ṣe ni mò ń wò. Mo ní styles, my own styles tí mò ń kọ. Ṣé wá rí àwọn tí mo wá ń wò pé ká jọ ṣe Iṣẹ́ pọ̀, wọ́n pọ̀.
iṣẹ́ pọ̀? Ẹ jẹ́ ká wo díẹ̀ lára wọn.
Ẹ̀hẹ́n, irú bí Lady Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù, màmá wa. Ẹ̀hẹ́n, irú àǹtí mi Esther Ìgbẹ́kẹ̀lé. Ẹ̀hẹ́n, àwọn yẹn, irú Dáre Melody, wọ́n pọ̀, wọ́n pọ̀ bẹ́yẹn bẹ́yẹn.
Tẹ̀ ṣì ń wò pé ní kò pẹ́ kò pẹ́ o.
Bẹ́ẹ̀ni, a jọ máa ṣe iṣẹ́ papọ̀.
Ẹ jọ máa ṣe collabo.
Bẹ́ẹ̀ni.
Rẹ́sàn.
Bẹ́ẹ̀ni.
Yóò ṣe é ṣe. Ẹ sì wá wò pé ní kò pẹ́ kò pẹ́ o, ẹ bá Ọlá Ọ̀nàbánjọ náà ṣe collaboration.
Àwọn gangan ni next. Àwọn gangan ni number one.
Àṣẹ sì ti gùn.
Amen.
Àṣẹ ti gùn ní orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ni. Sister mi, ní ìdí iṣẹ́ orin ẹ̀mí, bá ṣe ń jọ ń jíròrò lọ, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ pé iṣẹ́ orin ẹ̀mí nìkan kò ṣe é dá jókòó tì, tí ò bá sí ministration léni, tí ò sí àpèjẹ ìgbéyàwó lọ́la. Kí lẹ̀yin ṣe ń ṣerun pa?
Ṣé ẹ rí ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀? Ní torí ìlú òkè mo ti bẹ̀rẹ̀. Mo ní ṣọ́ọ̀bù. Gbogbo ìgbà tó yá, ẹ̀mí Ọlọ́run ní kí n fi ṣọ́ọ̀bù yẹn lẹ̀, mo fi lẹ̀.
Ó dẹ̀ àwọn nǹkan tí mo wá ń rí gan, ó ju ìgbà tí Tí mo ní ṣọ́ọ̀bù lọ.
Tí ẹ ní ṣọ́ọ̀bù.
Ó ti yé yín bẹ́ẹ̀. Ṣé rí kíní yẹn ó pé méjì náà. Àwọn kan ní oore ọ̀fẹ́ kí wọ́n ṣiṣẹ́ yẹn nìkan. Kó má sí nǹkan kan, ilẹ̀ ò ní gbẹ rárá. Àwọn kan dẹ̀ lélẹ̀, wọn ò ní oore ọ̀fẹ́ pé kán máa ṣiṣẹ́ yẹn, kán máa ṣiṣẹ́. So ìwọ fúnra ẹni kò dá discover, ni kò discover ibi tí èèyàn bá belong sí. Tó bá yẹ kó belong sí ibi pé kó má ṣiṣẹ́ mọ́, kò sí, ebi ò ní pa ẹ́. But tó bá ń jẹ́ pé ò ní oore ọ̀fẹ́ pé kò dá dúró láì má múṣẹ́ mi mọ́, tó o bá ṣiṣẹ́ mọ́, ebi máa pa.
Ebi á dé.
Mo rò pé ẹ get.
Mo get ẹ dáadáa.
Ẹ̀hẹ̀, because àwọn kan lórí ọ̀fẹ́ jura wa lọ.
Bẹ́ẹ̀ ni, oore ọ̀fẹ́ wà. Ọ̀rọ̀ rẹ̀ gbogbo ẹ̀ náà sì tún dá lé lórí pé ẹni tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Má torí pé bọ̀dá lágbájá ò ṣáà ṣe iṣẹ́ mi, orin yìí nìkan wọ́n ṣà ń kọ. Kí ìwọ náà wá ní
Kó wá lọ farawé tó ò dẹ̀ lórí ọ̀fẹ́.
Tí ò dẹ̀ ní oore ọ̀fẹ́ tí bọ̀dá lágbájá ní.
Tó ní. Because àwọn kíní yìí kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa mà. Yes ma.
Kò yé wọn.
Kò yé wọn. But bó ṣe rí nìyẹn, a ní oore ọ̀fẹ́ jura Bẹ́ẹ̀ ma.
ju ara wa lọ. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ó pé, ẹ wo Sweet Jesus báyìí, ó ti ní bọ́ọ̀sì, ó fi ń kó gbogbo àwọn ọmọ olórin káàkiri. Èmi ò sì tí ń kọrin, ó fẹ́ pógójì ọdún. Ṣé o sì mọ àsìkò kálukú? Ó yàtọ̀tọ̀, Oore ọ̀fẹ́ kálukú pàápàá ó yàtọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni, oore ọ̀fẹ́ ni, ó yàtọ̀. Ó yàtọ̀, ó yàtọ̀.
Kí èèyàn mọ́ sáré mọ́tò Kọlù kẹ̀kẹ́.
Mọ́tò kọlù kẹ̀kẹ́. Bẹ́ẹ̀ni mà.
Bóyá kí n wá ní pé kí ẹ bá mi gba àwọn ọmọ olórin bíi tiyín báyìí ní àmọ̀ràn kan ní àdúgbò yẹn ká tó kúrò níbẹ̀.
Ìmọ̀ràn pé kí ni mà?
Wípé oore ọ̀fẹ́ lágbájá tó yàtọ̀ sí ti tàmẹ̀dùn náà ni.
Ṣé ẹ ti rí ohun tí màá kọ́ sọ? Ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, mo bẹ̀ ẹ́, wá nǹkan máa ṣe o. Tó bá ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, wá nǹkan ṣe. Má dúró pé ẹni tó ti wà ń bẹ̀ 20 years, 40 years ó fẹ́ bá. Mistake tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń ṣe these days nìyẹn. You have to pay dues ma.
Bẹ́ẹ̀ni.
We pay dues. A máa ń san, kò sí. You understand me? Tí rí ẹnu tó ò ní san pé, ah, ojú òun rí báyìí. Ẹ lọ bèrè lọ́gbà àwọn tó wà lókè yẹn.
Ojú mi rí tó.
Kò sí, mi rí. So you have to pay dues and follow step, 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 step. But if you are just starting, make sure you are doing something except music, because music itself ó ń consume millions.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣòwò millions.
Owó gidi.
Owó ní gidi. Yeah.
Owó tabua. Ọ̀rọ̀ rẹ̀ gbogbo yín tẹ wá nílé. Mo ti ẹ̀ fẹ́ràn bí tí ìyá wa ti bẹ̀rẹ̀. Mo fẹ́ràn bí tí wọ́n ra sọrí ẹ̀ sí, wọ́n fi ṣe ní ṣókí, ṣókí. Ó túmọ̀ sí pé wọ́n ní tẹ bá ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe ni kò ṣe music nìkan. Ìṣe ata ló fẹ́ tà. Mọ́ sáré rò pé ìjọba gbé igbá sílẹ̀ náà ni o máa di supermarket bí ìyá Sukura tó ti ń ta tiẹ̀ látogún ọdún. Wọ́n pé ìjọ yẹn ló bẹ̀rẹ̀ sí ní ná Mile 2 àbí Mile 12. Wọ́n ní gbogbo nǹkan ló ní àsìkò, gbogbo nǹkan ló dẹ̀ ní àwọn dues tí èèyàn máa san kó tó di pé èèyàn á dé bẹ̀. Ìyá wa, ẹ ṣeun gan ni, apá ò ní pín yín láṣẹ Ọlọ́run. Ẹ jẹ́ n sáré bèèrè nítorí àsìkò mi ti sáré. Ṣé ó ní àwọn nǹkan tí Sweet Jesus tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́?
Gẹ́gẹ́ bí àwo.
Mẹ̀ bó já wo, bóyá praise concert lẹ fẹ́ ṣe, bóyá nǹkan kan tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́.
À ń ṣiṣẹ́ lórí àwọn àwo, òun náà ló pọ̀ jù tí à ń ṣiṣẹ́ lé lórí. Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ kó àwo tuntun jáde ní kò pẹ́ kò pẹ́.
Ní kò pẹ́ kò jìnnà.
Bí àsìkò ìgbà wo ni ká máa retí ẹ?
Lágbára Ọlọ́run kọ́dún tó parí.
Ọlọ́run á ṣe ní ìrọ̀rùn. Ẹ̀yin ará ilé, Yorùbá máa ń sọ̀rọ̀ kan wọ́n ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfà ọ̀fun ńkọ́, ìyẹn ò jẹ́. Ó dàbí kí èmi àti àlejò mi ká sì jọ máa jíròrò lọ síwájú àti síwájú. Ṣùgbọ́n àsìkò mi ń sọ pé ọ̀la, ọ̀la, èmi náà sì ń dáhùn. Ìyá wa, ẹ bá mi ṣe àfihàn gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè bá yín pàdé pátápátá lórí Facebook, lórí Instagram, lórí YouTube.
Lórí YouTube, Níkẹ́ Akilapa Sweet Jesus. Lórí Instagram, Níkẹ́ Akilapa Sweet Jesus. Kò pé méjì gbogbo àgbáyé. Mo ti máa ń sọ kò tí pé méjì, Àǹtí Ọlá. Níkẹ́ Akilapa Sweet Jesus.
Kò tí pé méjì.
Kò tí pé ní gbogbo àgbáyé ni o.
Ọ̀kan lọmọ worldwide.
Worldwide.
Kí ló ṣẹlẹ̀?
Then lórí Facebook, Ọlánìkẹ́ Akilapa SJ. Kò pé méjì náà gbogbo àgbáyé.
Sweet Jesus.
Sweet Jesus.
SJ.
SJ.
Sweet Jesus.
Sweet Jesus. Bẹ́ẹ̀ wá.
Ọlánìkẹ́ Akilapa. Gbogbo ibi tí ẹ ti sọ ti YouTube fún wa.
Bẹ́ẹ̀, Níkẹ́ Akilapa Sweet Jesus.
Níkẹ́ Akilapa Sweet Jesus.
Instagram, Níkẹ́ Akilapa Sweet Jesus.
Sweet Jesus.
Bẹ́ẹ̀.
Ọ̀kan lọ́mọ worldwide. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ o, ẹ ti gbọ́ gbogbo ibi tí ẹ lè ti bá àlejò mi pàdé ní gbogbo ẹ̀rọ ayélujára wọn. Bá a ti fi lè dágbére, ẹ ti mọ orúkọ tèmi náà ò tí ì yí padà. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Àyàlúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi pàápàá sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí YouTube, Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́. Tẹ́yin bá dàbí Sweet Jesus, tẹ́yin náà fẹ́ wá kí n gbé yín síta, kí n gbé yín lárugẹ, ẹ̀yin ṣáà ti tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi, màá rí bẹ́ẹ̀. Tó bá sì jẹ́ ìpolówó ọjà yín lẹ fẹ́ kí n bá yín ṣe, kájé kó gbogbo yín ṣán, mo wà ní digbí fún yín níkàlẹ̀ torí tiyín náà la ṣe wà ń bí. Mo ti wá ń dágbére lénìí, Sweet Jesus. Ẹ ti bá mi fi ohùn orin yín yẹn, ẹ bá mi fi dágbére fún àwọn ará ilé ní kínkín ìṣẹ́jú báyìí.
Ọlọ́run aláàánú mi, ọba tó ṣe mí láàánú, ẹ ṣé o. Ọlọ́run aláàánú mi, ọba tó ṣe mí láàánú, ẹ ṣé o. Ọba tó ṣe mí láàánú, ọba tó ṣe mí láàánú, ọba tó ṣe mí láàánú o, ẹ ṣé o. Tó bá jẹ́ nípa mímọ̀ èèyàn ni, àánú wo lè kàn mí?
Kò lè kàn mí o.
Tó bá jọmọ aráyé ló ń pín, àánú wo lè kàn mí? Tó bá jẹ́ nípa tìwé ni, àánú wo lè kàn mí? Ọlọ́run àánú ló kàn ṣàánú fún mi. Ọlọ́run aláàánú mi, ọba tó ṣe mí láàánú, yé, ẹ ṣé o.
Bẹ́ẹ̀ ni, ọba tó ń ṣe gbogbo wa láàánú, ẹ ṣé gan ni ìyá wa, ẹ ṣeun gan ni.
Ṣé mo
Ẹ bá ń jọ̀wọ́ sáwọn ará ilé kẹ́ sọ pé Bye bye.
Bye bye. Bye.